Talking of self-determination, you have to be self-disciplined. Ó dùn láti sọ pé you are looking for Yorùbá nation. Àwọn ata náà jà fún Yorùbá nation náà sì àti jẹra wa lẹ́sẹ̀. Àwọn kan tí ń wo pé àwọn nìkan làwọn máa dáṣẹ́, ẹni tí ò ní capacity inú ilé ẹ̀. Àwọn kan tí ń wo pé ẹja ayọwọ́ ilé ìkó làwọn, ẹni tí ò lágbára. Àwọn kan tí ń wo pé à tá a bá pè sí meeting, agbára ò mà níkà, owó tá a fẹ́ jẹ yìí, wọ́n ti ẹni tí ò tí ì jagun tó ti tó fẹ́ máa rúgbó yìí máa jẹ owó. Kò ìrókò o. Entertainment ó yẹ ó yìí ṣe entertainment ni o, entertainer ló yìí ṣe o. Torí àwọn kankan wà ní level struggle, entertainer ni. Entertainer ló ó yìí entertain àwọn ará Yorùbá ni o tí bẹ̀rẹ̀ struggle. Àgbá tó bá lómi inú kì í dùn, àgbá òfìfo ló máa ń dùn. Ọwọ́ ẹni wọ́n fẹ́ ṣe struggle, àwọn àlòkù wa tó ti dalẹ̀ wá fún ọmọ ọdún fẹ́ ṣe struggle, ó mọ̀ pé ọ̀pá tó fi ná ìyálé náà ló máa fi nà ìyàwó. Àwọn tó ti liquidate, àwọn tó ti liquidate fún wọn jẹ́ èèyàn mọ́ lọ́jọ́ wá fi ṣe security. Mo jẹ̀ wọ píṣọ̀ ẹ̀wọ̀n rẹ́rìn-ín. Ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ á máa jẹ́ ẹ̀. Ọ̀rẹ́, just 10 10 each local government, èrò ló kún òkè yẹn. Tó bá jẹ́ àwọn ló fẹ́ ṣe rally, wọn á gbowó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó láti fi mọ́tò gbé wọn wá. A fún yín lọ́wọ́ láti fi mọ́tò gbé yín wá. Àwa tí fẹ́ gbowó lọ́wọ́ yín láti fi ṣe project ni. Ibi tẹ́ ti máa mọ level of commitment and serious person nínú iná, nínú òjò tó lè wọ struggle lẹ́yìn Yorùbá nìyẹn. Ìbọn là ń sọ yìí, wọ́n live stream kan tá à ń ṣe yìí, ò ní láti fi brag. We never gave any local government money to transport themselves to this place. Ẹ̀rẹ̀ tí wà nígbà yẹn bí 7 hours. Ẹ̀rẹ̀ kọjú. Nǹkan tó ń pè ní spirit of OPC yẹn, tá a bá fẹ́ ṣe nǹkan, a máa ṣe é. Ká bí àsìkò bá lẹ̀ tí tó ká ṣe nǹkan, à ní ṣe é. À ní ṣáájú, à ní kẹ́yìn tí a máa fi bọ́ síwájú, a máa fi ṣiṣẹ́ yẹn. Bọ̀tọ́ dáa, rally tó ń ṣe ní Òṣogbo níjọ́ Saturday is a welcome development. Ara ẹ̀ náà ni ọwọ́ tá a wà yìí, advocacy gan la need. Torí àwọn kan wà nílẹ̀ Yorùbá, wọ́n wò ó pé ṣé kinní yìí lè jẹ àbí kò lè jẹ. Tẹ́ ẹ̀ bá ṣe activist, irú ẹlẹ́yìn tó ṣẹlẹ̀ ní Òṣogbo níjọ́ Saturday yẹn, wọ́n ní more confidence to support that cause. Ok, wá wo drama tó ń ṣẹlẹ̀ báyìí. Drama tí ń ṣẹlẹ̀ torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní East lọ́dọ̀ àwọn ilẹ̀ Ìgbò, tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá, àwọn gómìnà tí wọ́n sọ̀rọ̀ devolution of power nígbà tó ti rí fìrífìrí Oòduà Republic, Biafra Republic, táwọn kan títí lùlù ogun lọ́hùn yẹn, kíákíá wọ́n ń pera wọn jọ sí meeting tí wọ́n ṣe rí. Àwọn Southern Governor Forum, tipátipá ni wọ́n ṣe meeting. Àwọn journalist ń bèrè lọ́wọ́ mi, bèrè lọ́wọ́, mo ní no comment. Wọ́n ti bèrè, mo ní no comment. Àwọn òṣèlú wọn ò tí serious, no comment. Èmi ò hẹ́ẹ̀lì yọ̀ bẹ́ẹ̀ yẹn. Devolution of power to state, ṣé state la fi wá ní? You devolve power to state, ṣé state la fi gba independent? Ẹ fẹ́ devolve power sí state táwọn military create lọ́nà èrú. Ẹ fẹ́ devolve power sí state míì tí ò wà viable. You want to devolve power in an homogeneous region tó jẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ ti fẹ́ devolve power ní South East tó jẹ́ homogeneous. Tí South South bá gba region wọn, through their constitution, they can devolve power according to their own interest. But ibi tọ́rọ̀ dé yìí, tọ́rọ̀ Nàìjíríà ló kù mọ́ báyìí. Àwọn olóṣèlú wa ò ní gbàdúrà kí Nàìjíríà pín, torí Nàìjíríà wọ́n ti ń kówó èrú jẹ, wọ́n ti ń fìyà jẹ mẹ̀kúnnù. Àwọn olóṣèlú wa dẹ̀rẹ́, Wọ́n ti gbàgbọ́ wọ́n ṣe wọ́n believe àwọn ṣe politics mọ́ o. They are completely business men and women in politics. A ní òṣèlú mọ́, òṣèlú ló wà ní Nàìjíríà. And there is no way tí Nàìjíríà ṣe lè exist tí Nàìjíríà lè move forward mọ́. Torí a ti ní generation of thieves. About four generations ti wà tó yẹ pé olè ni wọ́n ń jà ní òṣèlú. Wọ́n dẹ̀ wá lójú tì gbogbo nǹkan irọ́ tó ń pa ní 2015, ṣe pé social media document ẹ̀, tó bá di 2019, ó ti parọ́ míì. Ó social media document ẹ̀, wọ́n ti máa parọ́ kọ́ àwọn fẹ́ tún lù ṣe. Ọlọ́run ní jẹ́ kó rí wá gbàgbọ́ ni. Mo fẹ́ advise àbúrò wa Sunday Igboho, tó bá fẹ́ jàjà yìí, tó bá fẹ́ wà ní àwọn tó máa ní àṣeyọrí, kó mọ owó èèyàn tó máa kó mọ́ra. Torí mo rí àwọn kan tí ẹ̀gbọ́n wa lẹ́kọ̀ọ́ ti rà pa tí wọ́n yí ká. Ó léwu fóun gan láti wà pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀, kó wá àwọn good team. Nígbà tí mo wo picture yẹn, mo ní àá, oníṣẹ́ Ìgbòho tó serious pẹ̀lú kìíní ìṣá. Torí àwọn eléyìí wọ́n ti rà wọ́n, wọ́n ti ra ẹlẹ́dàá wọn. Ibi tí lágbájá tó wà lẹ́kọ̀ọ́ bá ní kí wọ́n kọrí sí, ibẹ̀ náà máa kọrí sí. Ìwọ gan tó ń jà fún jàgbá, tí lágbájá bá ní kí wọ́n ṣe nǹkan burúkú ẹ wá ṣe é. Owó làwọn eléyìí ta sí. Àwọn oníbọ̀ṣe ní gbẹ̀gbẹ̀gbẹ̀ ẹ̀bà lélẹ́yìí wọn lágbára. Ẹlòmíì tó ti tán di babaláwo ní gbóná bóyá Sunday tó máa fi èmi lóde recommend ẹ̀ kó tó wá jẹ́ security mo wà áá. Àwọn eléyìí ti jìnnà fún struggle. Ó dàbí ọkùnrin kan tó ti lo obìnrin kan gbó, ó ti lò ó gbó, ó wá ní kóbìnrin tó ń lò gbó yìí pé aṣẹ́wó àdúgbò ni. Àwọn tó ti todó lórí ẹ̀ ní àdúgbò wọ́n ti lé ní 50 to 70 people. Ó wá kàn án nígbà tó wá kan obìnrin yẹn, ìwọ kan wá sọ pé ọkùnrin mẹ́ta ni ẹ pé ìwọ náà ṣe wà ló fẹ́ gbéyàwó yẹn sílẹ̀. Ta ni wọ́n kọ́ wọn máa yín mú sí ẹ lórí ni? Bí wọn ò lè yín mú sí ẹ lórí, á fi ìdọ̀tí ayérayé á fi yí ẹ. Position tí mo wà sí Ààrẹ Ọ̀nà Kakanfò is to guide most of the freedom fighters through experience mi and my spiritual potentials. Kí gbogbo wa tá à ń jàjàngbara ká ṣọ́ra. Ẹ ò fẹ́ yọwọ́ ẹlòmíràn wọn, mo ti gbọ́ nù information pé ẹ jẹ́ ká yọwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo wò pé ẹ tẹ̀ ẹ́, ẹ tẹ̀ ẹ́. Mo ti gbọ́ nù ẹ jẹ́ yọwọ́ ẹ̀ kó bẹ̀, ẹ tẹ̀ ẹ́, kan àbùkù. Torí nǹkan tó wà lọ́wọ́ mi ní ògbúdọ̀ ló lòdì sí yín, ẹ̀ ní jẹ́ èèyàn mọ́. Tá a bá ìdébi tá a lọ, tó bá di pé ẹ fẹ́ máa fi ọwọ́ padà mi lójú, adìyẹ á jẹ fún ara wọn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gba kádàrá, ẹ̀ gbà kodoro. Ó wu Ọlọ́run ọba ló fún mi ní àwọn èèyàn tó wà pẹ̀lú mi. Mélòó wọ́n ti ra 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 àwọn ọ̀rọ̀ àwọn èèyàn tó dá. Kò sí nǹkan táwọn olóṣèlú ò tí rà. Tá a bá ti kó àwọn èèyàn jọ, wọ́n ti ra díẹ̀ nu wọn, tí yẹn bá dọ́dọ̀ wọn á di kọ̀ǹdẹ̀. Àwọn èèyàn gidi á ti dé, wọ́n á ti wá wúlò jẹ́ tó ti rà lọ. Àkọọ́lẹ̀ ti gbẹ̀. Àyànmọ́ ti dúró. Iṣẹ́ tí Ọlọ́run rán olúkálukú, wọ́n dẹ̀ ń fi àsìkò bá wọn èèyàn wa lókè òkun. Wọ́n bá wọn sọ̀rọ̀ kọ́ má ra pátá wọ́n kọ́ dẹ̀ má tọrọ àwọn jẹ mọ́. Torí tí n bá rí àwọn èèyàn wa lókè òkun, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ tó ẹ pé ó ń fẹ́ self determination yìí, pàǹdà ni wọ́n tà fún wọn. Wọ́n bá ti gbowó lọ́wọ́ báyìí, wọ́n kàn sáré kérò kan jọ, wọ́n á fi social media flash ẹ̀, wọ́n ti dà ṣẹ́ni bá ti ṣiṣẹ́ adé kí nìkan. Rented crowd. Àwọn rented crowds. Wọ́n ti fẹ́ sọ di òṣèlú wọn lọ́wọ́. Wọ́n mọ̀ pé kí ní ẹ mú àwọn èèyàn wa ní òkè òkun, wọn ó mú wọn rárá.
Wọ́n bá ti sáré kó wọn báyìí, wọ́n á gbọ́ owó yẹn lọ, wọ́n á gbọ́ owó lọ́wọ́, wọ́n á sáré ní káwọn kan wọ́n ẹ̀sán. No, I need rally. A lè máa ṣe rally tó bá yá.